Ẹ̀yin èèyàn wa, ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o. Etí wa ò ní gbọ́ bí o, rere la ó máa gbọ́. Mo tún gbé kàyéfì míì tún wá o, sétí ìgbọ́ wa o. Mo sọ fún wọn pé bó ṣe ń lọ, màá máa gbé wá sétí ìgbọ́ wa. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé lẹ́nu ijọ́ mélòó yìí wọ́n sọ pé wọ́n fi orò lé àwọn olórí kúrò láàfin nípa pé wọ́n gbé chess word, wọ́n sọ pé kán lọ, kán lọ, pé kán fún àwọn tó máa ṣe ètùtù láàyè. Wọ́n nígbà tó ń gbọ́, ọjọ́ tó ń bọ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní kígbe pàrípé pàrípà pé gbogbo wọn, wọ́n ferege kíákíá lẹ́rù kẹ́rù, ẹlòmíràn tí ẹ dúró gbẹ́rù ẹ̀, wọ́n sá kúrò. Wọ́n ní kán fún wọn ní 7 days tó máa fi ṣe ètùtù yẹn kí gbogbo olórí kúrò láàfin. Nǹkan tá a gbọ́ nìyẹn tá dẹ̀ ṣe lẹ́nu ijọ́ mẹ́ta yìí tá dẹ̀ ṣe. Mo ṣe program yẹn fún wa. Ná bá ná lọ, nǹkan tá a gbọ́ ni o, íńtánẹ́ẹ̀tì sọ fún wa o. Ló bá di a tún gbọ́ ń sìn pé wọ́n ní oríṣìíríṣìí pé Mariam o, Mariam, wọ́n ní nǹkan rí tó já wá sáàfin. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó bá fẹ́ ṣe èèyàn, wọ́n ní òfò èèyàn kò ní ṣe ẹlòmíì, kò sí problem. Ó dìgbà wọ́n ló wọ́n ó wá sáàfin o. Wọ́n ní dídé tó dé sáàfin ní bí èní bá àná níbẹ̀ tí nǹkan tá a gbọ́. Wọ́n ní bó ṣe wọ ààfin yẹn, ẹ wá wo òórùn. Wọ́n ló òórùn gba gbogbo ààfin kan. Ọ̀rọ̀ dọ̀rọ̀ pé òbúkọ dé, òórùn dé. Wọ́n ní òórùn ní gbogbo everywhere. Ah! Òkú kí ná gbé wá, kí ló ń rùn, kí ló? Wọ́n ní bó ṣe kọjá báyìí, gbogbo ara ẹ̀ ń rùn bí ti nǹkan tó ti bàjẹ́ tó ti jẹrà. Wọ́n ló òórùn yẹn, ah! Ó korò lẹ́nu, ó korò. Wọ́n ní, ah! Wọ́n ní bí àwọn èèyàn ṣe ń sá pé òórùn wo lélẹ̀, òórùn wo lélẹ̀. Ah! Wọ́n ní bó ṣe wá yá nìyẹn. Wọ́n ló dé lọ sí chamber kábíyèsí pẹ̀lú òórùn tó bu tí, ah! Kí ló rùn yìí? Kí ló, ah! Kí lélẹ̀, kí lélẹ̀? Wọ́n ní Naomi, wọ́n, Naomi báwo? Wọ́n ní Mariam ni o. Òun lòórùn dé. Òbúkọ dé, òórùn dé o. Wọ́n ló òórùn tó kàn yàn ní, oko tí ẹ kì í ṣe nǹkan tán tí ẹ lè fẹnu sọ, tán tí ẹ lè sọ pé wọ́n mọ nǹkan tán lè fi wé. Wọ́n ní kí ló ń rùn yìí, kí ló ń rùn yìí? Ó lóhùn, wọ́n ní Mariam, kí ló gbé wá sáàfin? Kí ló ń rùn? Wọ́n ní kábíyèsí béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló gbé sára, kí ló gbé sára tó rùn? Irú òórùn wo lélẹ̀? Irú òórùn wo lélẹ̀? Wọ́n ní kábíyèsí ní kó má dé ààfin ẹ, kó má dé chamber òun. Kó padà, kó padà, kó padà. Wọ́n ní kò gbọ́. Ó lóhùn sọ pé kí ló ń rùn. Òun ò rí nǹkan kan tó ń rùn. Ẹ̀fún ni àbí èdì. Wọ́n ní kábíyèsí ní òórùn rí wọ́n, ẹ̀yin gbogbo èèyàn, kí ẹ gbọ́ nǹkan. Wọ́n ní, ah! Pé bó ṣe kọjá báyìí lòórùn yẹn gba ààfin kan. Ló gba ààfin kan. Wọ́n ní bí kábíyèsí ṣe wá ní, ló bá pe àwọn guards. Wọ́n ní kó wá kó, wọ́n ní kó wá tì síta. Kí ló gbé wá sáàfin? Wọ́n ò tí ní kò tí ìyá tẹ máa wá sáàfin. Pé 7 days, 7 days ò tí lù. Ìjẹta kọ́ la tí ẹ gbọ́ pé wọ́n náà fẹ́ ṣe nǹkan ní ààfin kan, wọ́n fẹ́ ṣe orò láàfin kí gbogbo àwọn olórí kan sá kúrò láàfin, kan kúrò. Pé eré lẹ́lẹ́lẹ́ ni gbogbo wọn sá lọ. Ló bá di èní bá àná ní àti ẹ̀mọ̀ tí wọ́n sọ pé olórí Mariam ó wá sáàfin pẹ̀lú òórùn. Wọ́n lóòórùn yẹn ò mà ṣe é kàn. Ah! Bí òkú tó ti kú tó ń rùn. Ni Mariam gbé wá, wọ́n ní wọ́n mọ nǹkan tó ń rùn lára ẹ̀. Wọ́n ní bí kábíyèsí ṣe pa àwọn guard kan wá tì síta pé má lọ, má lọ, má lọ. Ó wá lóhùn ò lọ. Ah! Wọ́n ní okay, babaláwo tún ṣe nǹkan míì sí ẹ lára pé kó wá. So tó bá wá, gbogbo àwọn tó bá gbọ́ pé òórùn yẹn pé ó lè lé bad luck jáde kúrò. Pé irú òórùn, pé òórùn yẹn lè, pé òórùn tó lè lé bad luck, nǹkan tó ń sọ ni. Tá gbọ́ pé wọ́n ní bó òórùn yẹn ṣe rí nìyẹn. Wọ́n bó òórùn ṣe gba ààfin kan. Wọ́n ní kábíyèsí ní káwọn guard wá tì síta. Wọ́n bundle ẹ̀ síta ni. Wọ́n ní wọ́n bundle Mariam síta. Wọ́n ná bundle ẹ̀ síta ni. Pé kí lélẹ̀. So nǹkan tán ní kò fi wá test again lélẹ̀.
Wọ́n ní Ọlọ́run ló yé, Ọlọ́run ló mọ irú nǹkan tó gbé wá sáàfin. Wọ́n ní nǹkan tó gbé wá sáàfin, Ọlọ́run ló yé. Allegedly la gbọ́ o. Nǹkan tá a gbọ́ sí nìyẹn la tún ní ká tún gbé wá fún ẹ̀yin èèyàn wa o, létí o. Kẹ́ tún ríru kàyéfì o tó tún wà o. Tí olórí Mariam tán ló tún ṣẹlẹ̀ láàfin ní ààfin Ọ̀jájá o. Pé kábíyèsí ti ní kí wọ́n rú jáde, wọ́n ti rú jáde, wọ́n ti rú dànù. Nǹkan ń bẹ o. Nǹkan ń bẹ. Irú kí la tún fẹ́ pe eléyìí? Irú kí la tún fẹ́ pe eléyìí sí wẹ́? Ọ̀rọ̀ kábíyèsí àti àwọn olórí wọn. Nǹkan tí Mariam bá fojú ẹ̀ rí, á fara mọ́. Nǹkan tó really fi sí ọkàn láti wá ba ààfin Ọ̀jájá jẹ́, Ọlọ́run ló yé. Torí kò sí ẹni tó lè ṣe irú nǹkan ìbàjẹ́ bẹ́ẹ̀ yẹn tó máa mú, tó máa ṣe, tó máa mú jẹ, kó lè mú jẹ. Àánú kábíyèsí tí ẹ ṣe mí because a mọ̀rú èdì tán dì sí ara wọn láì ṣe ara kábíyèsí tí wọ́n jẹ́ kí kábíyèsí mọ̀ what to do. Kí leléyìí náà nǹkan because ó tójú sú wa. Ẹ mọ̀ pé internet làwa tí ń gbọ́. Ṣé a ti ẹ̀ máa ń sọ wípé, ṣé pé eléyìí, ṣé nǹkan lásán ni? Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ilá máa ga ju, wọ́n ní ilá, ṣé ilá lè ga ju onírè lọ ni? Wọ́n máa tẹ̀ ẹ́ ni. Kò sí bó ṣe lè sọ wípé òun fẹ́ ga, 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 ga tó máa ga ju ẹni tó gbìn lọ. Wọ́n máa tẹrí ẹ̀ ba ni. Òun lọ̀rọ̀ Mariam láàfin yẹn. Wọ́n ṣàtàn, wọ́n ná bundle ẹ̀ jáde. Ṣé o mọ̀ pé àsìkò 7 days náà fún wọn, àsìkò tí tó tó máa fi padà. Wọ́n ní tó bá dẹ̀ fẹ́ pa, wọ́n tó bá wọ́n fẹ́ padà pé wọ́n máa jẹ́ kí wọ́n gbọ́. Wọ́n dẹ̀ lè gbàbẹ̀ máa lọ. Wọ́n dẹ̀ lè gbàbẹ̀ pé kí wọ́n wá. Ẹni tó bá ké sí pé kó wá ló máa wá. Kẹ́dẹ̀ wá wo bí, a mọ̀rú babaláwo tó gbójú lé o. A mọ̀rú nǹkan tó ń ṣe, ẹ fi sílẹ̀. Kò sí problem, kò sí ṣe, kò sáì ṣe. Kì í ṣe gbogbo ẹnu la máa fi sọ. Ọlọ́run ọba wa, ọba arínúróde olùmọ̀ràn ọkàn. Òun ló ń rí gbogbo wa, ṣèbí òun ló dá wa, tó fún wa ní ẹ̀mí tá ń mí, tó dẹ̀ ń wo gbogbo nǹkan tá lè ṣe, tó dẹ̀ ń wo gbogbo nǹkan tá lè ṣe. Ṣé ẹnìkan lágbára ju Ọlọ́run lọ? Ṣé ẹnìkan lágbára tó Ọlọ́run lọ? Ṣé pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé yìí, agbára mélòó la, kí, ṣáwa nìkan lè dá ṣe, a lè dá fi ìṣẹ́jú kan àbí ààbọ̀ ìṣẹ́jú kún ìgbésí ayé wa, àbí kún nǹkan kan tá lè, kí ni nǹkan tá lè dá ṣe lábẹ́ ọ̀run tọ́lọ́run ò ní wa ò ní mọ̀ sí. Kò sí nǹkan tá lè dá ṣe. Àfọlọ́run nìkan ló bá aláàánú, olùṣègùn, olùṣe gbogbo nǹkan, òun ló olùrànlọ́wọ́ wa torí a lè dá nǹkan ṣe láyé yìí, a lè dá ṣe. Bẹ́ẹ̀ ni, ṣèbí ìwé mímọ́ bọ̀ tó ní aṣiwèrè ló sọ wípé Ọlọ́run ò sí. Well, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ìyanu, òun ló lè kọ́ wa láti mọ̀ ọ́ ṣe. Wọ́n bá ní kábíyèsí tí ní kí wọ́n gbé, wọ́n gbé jù ú ta o. Nǹkan tá a rí gbọ́ nìyẹn. Ẹ̀yin èèyàn wa, kí la tún rí eléyìí sí? Ìtumọ̀ kí la tún fẹ́ sọ eléyìí sí? Kọ́lọ́run kó ṣàánú fún wa. Ẹ ṣé, ẹ bá mi share, kí bá subscribe. Nǹkan kí nǹkan tí ẹ bá tún rí, kí ẹ tún bá wa sọ sí comment section lórí eléyìí tójú sú wa. Ẹ ṣé gan ni ẹ̀yin èèyàn wa. A ní rí lábúrú láyé wa. In Jesus' name, amen. Bye.